Ó ti rẹ̀, ó fẹ́ sùn.
No, I'm fine.
Don't worry. Let me help you with this. Let me help you. Let me help. Let me just pull.
Èdìdì. Èyí. Kai.
Mommy.
Ọ̀gbọ̀n! Mo dáràn, mo rógo, mo.
Mommy.
Wọ́n jí mi ní ṣùwà, wọ́n jí mi ní ṣùwà. Mo nífẹ̀ẹ́.
Ma.
Àyákò ẹ̀, olórí láyà, owó inú ilé wa, ó wá jí mi ní ṣùwà. Bọ́tà.
Ẹ má bínú mà.
Wọ́n ṣe bàtà ẹgbà mi ọ̀yẹ́! Apàyàn olè! Olè!
Mommy, Mommy, why are you doing this now? It's so nice.
Why am I doing what?
You just embarrassed my girlfriend.
Tèmi dé.